Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀rọ̀ yìí ò kàn lọ́wọ́, kò kàn lẹ́sẹ̀ o. Ẹni tí alápatà UK ṣẹ̀ gan níbi tí ẹni yẹn mature dé, ẹni yẹn mọ bó ṣe máa mú alápatà UK pọ̀. Nítorí Bísí fẹ́ gba monetization, Bísí lọ́wọ́ attack ọmọ alápatà UK, ó lọ́ attack ẹ̀. Instead kí Bísí wá stop, Bísí ò stop. Ǹjẹ́ lè bèè lọ́wọ́ Bísí wípé kí ni Mr. Lawal ṣe fún? Ǹjẹ́ bèè lọ́wọ́ Bísí wípé kí ni àwọn ọmọ mi ṣe fún Bísí? Ẹ wòye ìgbà tí Bísí ti ń blog àwọn ọmọ mi tí mi dẹ̀ blog ọmọ ẹ̀. Ẹ wòye ìgbà tí Bísí ti ń blog bàbá ọmọ mi tí mo dẹ̀ ní fọ́tò bàbá ọmọ ẹ̀ méjèèjì lọ́wọ́, mo dẹ̀ ní phone number wọn. Ẹ rí wọn kí n post ẹ̀ sí page mi. Ẹ wòye ìgbà tí Bísí tó ń post vulnerable video mi ńgbà tí mo ń fọmọ lọ́yàn. Ẹ fún mi ní fídíò Bísí kan tí mo ti post sí page mi. Irú olórí burúkú ẹ̀dá bẹ́ẹ̀ ni Bísí. Tẹ́ bá rántí dáadáa, mo sọ fún Bísí pé kó lọ marry, torí mo mọ̀ pé ayé burúkú ni Bísí ń gbé. Bísí máa padà ṣẹ̀wọ̀n àbí kí wọ́n pa á dànù. Bí Bísí ṣe wà yẹn, Bísí ti kú already. Ṣe bọ́ ti gbọ́ ọmọ méjèèjì lọ́wọ́ ẹ̀, ó ti kú. Bísí ò sí láyé mọ́. Orí burúkú tó o ṣe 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 títí nítorí social media tí wọ́n gba ọmọ lọ́wọ́ ẹ̀, ó wá di àgàn alẹ́. Tẹ́ bá wo Bísí nígbà tó ń ṣe case wa, ẹ rí àwọn pàǹpà, àwọn etí karantì ńlá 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 tí Bísí ń lò. Àṣàtọ́jọ́ tèmi, Bísí ti ta gbogbo góòlù ẹ̀, 925 ló wà lọ́rùn Bísí. Bísí lọ fún alápatà UK ní very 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 provocative chats. Tẹ́ bá ń ṣe show, ẹ wo olórí burúkú Bísí tó máa ṣòfò, tó máa pàdánù gbogbo nǹkan tó jọmọ́ títí ẹ̀. Ẹ rí i pé mo filẹ̀ àtẹ́bàkà lóṣù oṣù kìíní, oṣù kélòó ni Bísí ti ń blog àwọn ọmọ mi àti ọkọ mi tí mi dẹ̀ retaliate. Ọjọ́ tí n bá wá retaliate, wọ́n wá ní Lizzy ni o, Lizzy ló ń ṣépè fáwọn ọmọ wọn o, Lizzy ló ń blog. Ẹ rí i pé mo dídì fi sílẹ̀ nítorí pé gbogbo blogging tí Bísí ń fún mi, wọ́n ti wá DM mi. Ṣó ti yẹn pé àwọn alápatà UK wọ́n ní ìdí kí Bísí blog mi lórí page ẹ̀ láti ran case wọn lọ́wọ́. Kò tí ì wọlé, bóyá network. Tó bá wọlé, màá jẹ́ kán mọ̀, kán ní sùúrù. Tó bá dàrọ̀ là, màá confirm ní bank WhatsApp ti sìn. Kò tí ì wọlé, kán ní sùúrù. Tó bá dàrọ̀ là, kò tí ì wọlé up till now. Ṣó ti eyín? Tẹ bá rántí ìgbà tó ń wá fún mi, ó tún purọ́ mọ́ mi pé mi ṣe show 10 fóun. Ṣe rántí dáadáa? Ṣe rántí show kan tí mo ṣe lọ́jọ́ tí mo bú ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀, tí mo fi ń sọ fún Bísí pé ìwọ tó ní court case, ṣó rò pé mi mọ nǹkan tí mò ń ṣe ni? Alápàtà ń bú mi, mi sọ nǹkan kan, but ṣe rí olórí burúkú ni Bísí, awáyé má ṣe rere ni Bísí. Ègún àti èpè tó ja ìyá àti bàbá Bísí ló ń ja Bísí. Kò síbẹ̀ ṣe lè ṣe aṣọ dúdú Bísí, kò lè mọ́. Kẹ́ ẹ fi hypo fọ́, kò lè mọ́. Kẹ́ ẹ wá wo ibi tí ayé Bísí pinyìn kéde pẹ̀lú pause and ponder. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ṣé mọ̀ pé bí ogun yẹn ṣe pọ̀ tó lórí mi, ṣé mọ̀ wípé ògo tí mo gbé wá ni mo fi ń live? Ìdí ni wípé tó bá ń bá Bísí, pause and ponder àti àwọn kọ̀ọ̀kan ṣe lórí social media yẹn, ṣó mọ̀ pé ó máa tán fún ẹ ṣá? Èmi ni mo sọ fún yín. Tó bá ń bá wọn ṣe, tó ń bá wọn sọ̀rọ̀, tó ń mú wọn lọ́rẹ̀ẹ́, Nítorí pé wọ́n ti ṣe àwọn iṣẹ́ àwọn ọba kan sẹ́yìn tí àwọn ọba yẹn ti gégùn fún wọn. Àṣírí ni mo sọ fún yín. Tó bá fún Bísí lówó, wàá pàdé àgbákò. Tó bá fún Pause and Ponder lówó, wàá pàdé àgbákò. Tó bá fún àwọn kọ̀ọ̀kan wọn lówó tí mi ò fẹ́ dárúkọ pé ó mọ̀ wọ́n sórí, any one of them tó bá ti ṣe iṣẹ́ ọba ení, tó bá ti ṣe iṣẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ tó bá ṣe iṣẹ́ ẹ̀dá tẹ́mọ̀ pa ẹni yóò ṣẹ̀wọ́n kòrò wọn, wọ́n dẹ̀ dúró tán pé àfikẹ́ nìyẹn kú, má súnmọ́ wọn. Example tẹ́ máa fi mọ̀ wípé o ò gbọ́dọ̀ súnmọ́ wọn, gbogbo àwọn ọmọ oní tíátà tó súnmọ́ wọn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Gbogbo àwọn tó ń ṣe business tí wọ́n ti gbé advert àbí tó ń gbé nǹkan kan fún wọn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Mo máa ń sọ fún yín, ṣé ẹ máa sọ fún yín pé ilé ayé yìí deep, pé life is spiritual, kò kí ń yí ọ̀pọ̀lọpọ̀. Ṣe rí bí ọdún 4, ọdún 5 tí mo fi wà pẹ̀lú Bísí, it takes a lot of spiritual journey fún mi láti survive. Gbogbo wọn yẹn, kò síbẹ̀ ṣe lè lówó tó, tẹ bá súnmọ́ wọn, ẹ máa go broke. Èpè burúkú wà lórí wọn. Mi ní purọ́ fún yín, tó bá dẹ̀ dàbí rọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún wọn lánàá yìí dà lẹ́nìí. Tán bá máa sọ, wọ́n ní ayé igúnnugún da àtótòṣì, wọ́n ní ayé ìṣó da. Kí ni kọ́lọ̀ táyé wọn fi da? Oríire wo náà ṣe táyé wọn fi da? Èmi ò rí rí kéèyàn yá, èèyàn yá kẹ̀kẹ́ ẹ̀kínní, ó yá kẹ̀kẹ́ ẹ̀kejì, ayé yín dẹ̀ ń da. Ẹ kọ́lé alájà 10, ẹ lè gbé bẹ́ẹ̀, ayé yín dẹ̀ ń da lójú oorun. Iṣẹ́ tẹ́ ẹ gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tẹ́ ẹ bá ní kọ́mọ́ ₦1 million ń bẹ̀, ilé gúnugún lẹ ti máa ṣe presentation, tí ẹnu ìṣó dẹ̀ máa nídìí láti yí nínú gọ́tà láti ṣe pẹ́pẹ́ gidi. Bọ́lá wípé kò sí tọ́rọ̀ yín bẹ̀ débi kọ́bọ̀. Tó bá jẹ́ pé kọ́mọ́ ₦100,000 yín wà ń bẹ̀, àti ilé oní ayọ́kẹ́lẹ́ lẹ ti máa gbé kámẹ́rà bíi mẹ́fà. Ẹ̀yin tẹ́ ẹ lè gbé kámẹ́rà nígbà tẹ́ ẹ fẹ́ gbé ugu fúróskó, ibo lẹ lè gbé kámẹ́rà wọ̀? Ṣùgbọ́n àwa ẹ rí pé mo mẹlẹ́ngó, mo yà lọ, torí mo mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi mí pa owó tẹ́ ẹ fẹ́ fẹ́ ra yọ́kẹ́lẹ́ ni. Èmi bá yín deal spiritually, èyí lẹ̀ ń bá èmi deal physically. Òun ni mo ṣe máa máa nà yín pa lójoojúmọ́. Ẹ ti yín, mo ṣe máa máa nà yín pa lójoojúmọ́, torí èmi tẹ̀ ń bá deal, èmi máa ń go spiritual. I know when to talk, I know when to keep quiet, I know when to stay on your case, I know when to divert. Tẹ́ ẹ bá ní common 500,000 nínú ayọ́kẹ́lẹ́ yẹn, kámẹ́rà tẹ́ ẹ máa háyà, Punch àwa ń bẹ̀, Vanguard àwa ń bẹ̀, gbogbo láti ilé aláyọ́kẹ́lẹ́. Igúnnugún ló máa ṣe presentation fún ṣò igúnnugún. Tán bá fẹ́ wá pẹ́pẹ́ wa pin ò jẹ́gẹ́jẹ́gẹ́, òun náà wá wà ń bẹ̀, á wá ṣe bí ká ní pé òun ló fẹ́ ṣe presentation. Common 500,000 lẹ́sìn ní o, pé ẹ fẹ́ ṣe san díẹ̀díẹ̀ o, pé ẹ kò fẹ́ ṣe san díẹ̀díẹ̀ ní o, pé ẹ kò tiẹ̀ deposit 500,000, but gbogbo géèmù yẹn kò bá wọn kọ bọ̀ dé. Wá rí pé mo divert, torí ohun tẹ́ ń retí ni pé kí n sọ̀rọ̀, kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá gba donation, kẹ́ ṣẹ̀ wá lọ tó ṣẹ́ yẹn. Mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́. Gbogbo géèmù tẹ́ ẹ tò kalẹ̀ ló yé mi bámúbámú. Mo kọ́ èmi ni director yín, èmi ni dìrú tí n bá fẹ́ kẹ́ ẹ ṣe lẹ́ máa ṣe. Kò tí ì yé yín. Ẹ máa gbé fake life kú ni, torí ẹ máa need breaking news láti oppress mi. Ṣé o dẹ̀ rí fake life yẹn, ó wà more expensive ju original life lọ. Ṣó yẹ sórí script tí mo kọ́lẹ̀ fún yín, ó dọjọ́ alẹ́ kó ní súyà yín tó mọ̀ pẹ́rù ní láǹtà. Wo ọwọ́ àbà yín débi pé ẹ ní rówó ra fóònù tó bá yá, débi pé ẹ máa rówó ra dátà.
Ayé akọ̀wá yín ti láwùjọ ni ní game ní script tí mo kọ́lẹ̀ fún yín. Èmi lẹ fẹ́ fi dáwọ́ ayọ́kẹ́lẹ́, èmi lẹ ń gbá game fún, èmi lẹ lọ tó ṣe ẹ kọ́kọ́ gbé fún wa. Tó bá ti wá sọ̀rọ̀, ìyẹn la máa fi wá raise fund. Èmi Àkànkẹ́, èmi, oh no, ẹ mọ̀ mí, ọjọ́ rò tí ì dé. Mo kàn fẹ́ káwọn warriors mọ̀ wípé, mo fẹ́ káwọn warriors mọ̀ wípé lọ́jọ́kọ́jọ́ ìyáláyà yín ló jókòó yìí. Lọ́jọ́kọ́jọ́, mo kàn fẹ́ káwọn warriors mọ̀. Mo rí gbogbo bó ṣe ní kán fún ìyá wa jẹ. Ìyá ta ló wá ń jẹ ìyánú ìyá èmi àti yín báyìí? Ó máa continue case Mohbad yẹn tó máa gbá ski. Wàá wá realize elé owó kékeré lè bá dé o. Pure white, ẹ lè fi silver lọ, ẹ dẹ̀ lè fi pure white lò, ẹ lè fi any colour, ẹ lè fi purple lò, ẹ lè fi any colour lẹ lè fi lò. Ó depend, ẹ lè fi gold gan lò, ó depend lè shoe and bag yín. Eléyìí mo ń ṣe 50% discount. Ẹ mọ̀ ǹ ṣe ṣọtíyé èmi sórí èmi ń wò yín ni. Ṣebí kó fún ìyá mi jẹ dáadáa. Ìyá ta ló wá ń jẹ ìyánú ìyá èmi àti yín báyìí? Ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo show tí Bísí ń ṣe, gbogbo videos tí Bísí ń ṣe, wọ́n ti yan àwọn èèyàn. Gbogbo show tí Bísí ń ṣe yẹn, wọ́n ti yan àwọn èèyàn kan máa monitor page Bísí. Láti ìgbà tán ti gbé case yẹn wọ court láti last year February ni wọ́n ti monitor page Bísí. Wọ́n wá realize wípé Bísí ò fún wọn ní enough material. Ṣó ti yé yín? Wọ́n wá lọ bá, wọ́n rán àwọn èèyàn kan lọ bá, wọ́n fún lówó, wọ́n ní kó fún, kó supply wọn ní nǹkan. Ṣó ti yé? Ìgbà tó wá ní kó supply wọn ní nǹkan, ṣó ti yé? Ìgbà yẹn lọ́rọ̀ ó pè mí lólógùn, kò pè mí lólógùn. Bísí ò mọ̀ pé gbogbo ìgbà yẹn wọ́n wá material táyé òun máa fi bàjẹ́. Ṣẹwárí ńgbà tí Bísí fèsì mi tó bẹ̀rẹ̀ sí ní bú mi, mo mọ̀ọ́mọ̀ tó san school fees ọmọ ẹ̀ ni káyé lè bá a mọ̀ wípé mo ṣe wọn tí mo lè ṣe. Tó bá wá kú Bísí, tó bá kú òun nìkan nínú ilé, ìyẹn gangan ló máa pa Bísí. Ó ti yẹn, ìyẹn gangan gan ló máa pa Bísí pé ah, òun ṣèkà fárábìnrin, arábìnrin yìí dẹ̀ ṣe ṣoore fún mi lọ. Ìyẹn lásán, nǹkan tó ń pè ní àdàbíjàjò ògùn lọ nìyẹn. Kò yé yín? Sórí nílé ayé yìí, ẹ̀dákẹ́dá tó bá ń rore sí ẹ, tẹ́nibọ̀dì bá sọ pé kó o wá ṣàbùrú sẹ́ni yẹn, ó gbọ́ mi, ìwọ gangan ló fẹ́ ṣàbùrú sí rárá ẹ̀. Tẹ́ bá wo film industry, ayé kọ́ ló ń ṣe film industry o, ọ̀run kọ́ ló ń ṣe film industry o, financial crisis ò ṣe film industry o. Ègún kan ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń rò páwọn wà nínú film industry. Kò ń ṣe nínú film industry nìkan. Ègún yẹn wà lára ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ sọ pé irú ègún wo ni? Ọjọ́ tó bá rìn, ẹ jẹ́ kí n sọ fún yín, tí gúnugún bá ń ṣe ọ̀rẹ́ mi nísìn, gúnugún ò ní sọ fún yín pé mi ò dáa. Ọjọ́ tí gúnugún ò bá rí access sí mi mọ́, moment tí gúnugún bá ti rí pé wọ́n fẹ́ gba oore lọ́wọ́ mi, gúnugún á wá tiẹ̀ kó wá dojú ìjà kọ mí kí wọ́n má bàa ṣoríire. Mo study kìíní yẹn lára gbogbo àwọn tó ń blackmail yẹn. Ẹ yes o, ọlá ọmọ, ọlá ọmọ, ẹ gbọ́ code yìí dáadáa o. Ṣe rí film industry, kò kí ń ṣe wípé financial, kò kí ń ṣe piracy ló pa film industry o. Èèyàn kan ló dìde ní film industry yẹn tó wá ń hùwà bó o bá o pa, bó o bá bá kò bù lẹ́sẹ̀, tí kò bá ti jẹ́ tèmi, kò ní jẹ́ títí ẹ̀. And ignorantly, a lot of artists fell for that trap. Ẹ gbọ́ mi dáadáa, ó wà lára àwọn bloggers náà, kì í ṣe film industry, ó wà lára àwọn musical industry. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kíní kẹ́dẹ̀ dì í mú.
Ẹ wo, tí n bá lọ sí party ẹlòmíì tí mo náwó, èmi ni mo lọ sí party ẹlòmíì tí mo náwó, owó mi ni, àbí? Next thing ni wípé igúnnugún á wá gbé súnmọ́ ẹni yẹn, àbí á wá lo ẹni yẹn, kẹ́ni yẹn wá ta sí mi. Ẹ wá rí i pé nǹkan oríire míì tẹ́ni yẹn bá ṣe lẹ́yìn táwa ti lọ event yẹn, ẹ wá rí i pé kò yọrí sí rere fẹ́ni yẹn mọ́. Ṣé èmi ni igúnnugún hate ni, àbí àwọn tá a ti kọ́pọ́n máa rí orí ọ̀fẹ́ gbà ní gúnnugún hate? Ẹ jẹ́ kí n tú fọ́dà fún yín. Ẹ jẹ́ kí n tú fọ́dà fún yín. Ta ni mo lè fi ṣe sample? Màmá Adébímpé. Ẹ má kí n lo Màmá Adébímpé. Ẹ jẹ́ kí n lo Àríkẹ́. Kí ló mú igúnnugún, Àdótòṣì àti àwọn blackmailers àti irú Bísí tó ṣe ń blog Àríkẹ́? Ṣé speaker làríkẹ́? Ṣáàríkẹ́ wá fún wọn? Ẹ jẹ́ ń play fídíò kan fún yín nípa Bísí. Mo fẹ́ play nǹkan kan fún yín nípa Bísí. Ẹ wo nǹkan tí Bísí ṣe. Orí WhatsApp ẹ náà ni mo lọ. Mo fẹ́ play nǹkan kan. Mo ti play ẹ̀ rí, but màá tún play lẹ́nu, màá tún play lẹ́nu. Ń bọ̀. Ẹ jẹ́ kíní yẹn máa yé eyín sìn bó ṣe operate. Ó máa yé eyín nísìn bó ṣe operate. Mo ń bọ̀. Ó máa yé eyín sìn bó ṣe operate. Ó máa yé eyín dáadáa nísìn bó ṣe operate. 21. 21. Ẹ wá wo kíní. Ok, mo ń bọ̀. Ẹ wá wo kíní. Mami, you will never go there. Amen. And you too. Ẹ wá wo. You need to learn this thing. Ṣé ti eyín? Ẹ wá wo kíní, because ẹlòmíì wà níbi iṣẹ́ tó ti ń yẹ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, á ní kó kúrò níbi iṣẹ́ yẹn, á ní iṣẹ́ yẹn wọ́n ń lo kádàrí, á ní iṣẹ́ yẹn ò dáa. Ń bọ̀, ń bọ̀. April 21. Ń bọ̀. Ok, ń bọ̀. Ok, ẹ wá o. Ẹ wá o. Ẹ jẹ́ kí n wo bóyá máa rí, ẹ jẹ́ kí n wo bóyá máa rí kíní plug mọ́ ibi ìbà. Kẹ wá o, ẹ máa bọ̀, ń bọ̀. Báwo mo ṣe máa ṣe? Ok, máa ṣe báyìí. Máa yọ fóònù mi, máa play ẹ̀ fún yín tẹ máa gbọ́. Ń bọ̀. Mo fẹ́ kẹ́ wo kíní nípa Bísí. Mo ń bọ̀. Mo fẹ́ play ẹ̀ fún yín. Mo ń bọ̀. Ok. Ẹ wá wo kíní nípa Bísí. Ẹ wá wo kíní. Ẹ wá wo kíní. Ẹ wo kíní. Ẹ wò. Ẹ wò. Ẹ wò. Ẹ rí fídíò Ìdúmọ̀tà yẹn. Group call. Three invited mi tiẹ̀ mọ̀. Ó send kíní sí mi. Princess Tolúlọpẹ́ ọlọ́wọ́ síbi àbí nǹkan kan ṣàṣẹ́ nìkan ẹ̀sìn. Mami, please don't watch this video again. Ma, it's terrible. Ẹ wo fídíò tí Bísí sọ fún mi pé kí n má wò mọ́ kó terrible. Fídíò wo ni Bísí ń lò jù nísìn? Máa wo, máa wo nǹkan. Mo ní, "My sweet basket, things that doesn't kill you make you stronger." Ó ní, "I have to close my eyes, mami." You have to be wise, ẹ̀yin èèyàn. Bísí wá, Bísí ń tàn mí. Ó ní, "I have to close my eyes, mami. I have headache watching it, mami. These people must die." Ẹ wo, these people must die. Ṣé ti ẹ̀yin? Mo ní, if I stop posting and watching kiri ká ẹ máa wo ibì kan mo ṣì ń lọ o. Mo ní it continue to post disgrace them. Ẹ ṣáà máa bọ̀. Ó níbi tí mo lọ. I'm sure because I did not, èmi mò ń sọ̀rọ̀ báyìí. Mo ní, I'm sure because I did not post Shepeteri side, people must have forgotten that Shepeteri was involved in kíní kan kìnìún. Ẹ ṣáà ti rí, ẹ ti rí. The Desabod follow or support him or something. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí gbogbo nǹkan tó wà níbẹ̀, ẹ ti rí. Okay, now, so many people has forgotten about this.
Incident ṣe ti rí ẹ̀rí pọ̀rọ̀ tí máa sọ náà ni pé people tend to forget Nigerian police are olórí burúkú. Mo, that is Yorùbá for you. Yes, mami, ẹ jẹ́ ká gbọ́ ilé.
Ẹ ti jọ lọ sí Mẹ́kà rí?
Mo ń bọ̀.
Oh my God.
Ẹ máa gbọ́. Ṣe rí pé òun ló wá sọ fún mi? Ẹ máa gbọ́. Ẹ ti jọ lọ Mẹ́kà rí. Ṣe rí? Ẹ máa wo, ẹ máa gbọ́. Ẹni tó bá gbọ́ bí Bísí ṣe ń sọ̀rọ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mọ́mí, so ẹ̀yin àti ìṣẹpẹtẹ́rì.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ gbogbo ẹ o. Ẹ ti jọ lọ Mẹ́kà, ẹ máa gbọ́.
Ẹ ti jọ lọ sí Mẹ́kà rí?
Ẹ máa gbọ́ lọ bẹ́ẹ̀, ẹ máa gbọ́ lọ, ẹ ṣáà máa wò lọ. Ah, ṣé 21 ládìkè? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
La Ọlọ́run ló máa ń ṣọlá.
Ẹ máa gbọ́.
Nǹkan tí máa ń sọ fáwọn èèyàn nìyẹn, má Envy èèyàn.
Ẹ máa gbọ́. Ẹ gbọ́.
Jẹ́ kínú ẹ mọ́.
Ẹ gbọ́.
Tínú ẹ bá ti mọ́, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣebi sí ẹ, ibi máa dalé lórí padà ní.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n àwọn èèyàn ò ní gbọ́, wọ́n máa ní kí leléyìí sọ. Ah, màmí, mi ì tí ì rí ẹnikẹ́ni tó máa lépa yín níbi. Mo mọ̀ yí pé mo bínú sí yín ní 2 weeks ago, but
Ẹ bá ń bè lọ́wọ́ Bísí pé kí ni mo ṣe fún tó ń lépa mi ní 2 weeks ago. Ẹ bá ń bí pé kí ni mo, Bísí, kí ni mo ṣe fún ẹ? Ẹ wá gbọ́ nǹkan tó ní mo ṣe.
Mo wá ń gbàdúrà fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé ń gbọ́?
You know I love you so much.
Ṣé ń gbọ́?
Èmi gan wà òkè, ẹ rí i pé mi ò ní happiness gbogbo ìgbà tí mò ń bínú sí yín, because èèyàn tí èèyàn bá love, èèyàn ní bínú sí i.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Gbogbo ìkólọ yín lọ́lọ́run máa bá mi dá padà ní dáadáa.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Láṣẹ tẹlẹ́dùmarè.
Ṣé ń gbọ́, Bísí?
Inú bí mi ni pé kí ló dé tẹ́ ẹ bá mi sọ̀rọ̀?
Ṣé ń gbọ́?
Tẹ́ ẹ mọ gbogbo nǹkan tó ń
Kí ló dé tí mi ò bóun sọ̀rọ̀ lẹ́yìn tí mo dá ogunlọ́gọ̀ millions of naira fún Bísí, tí Bísí dẹ̀ ń fi mí gba monetization? Ó ní mi ò bóun sọ̀rọ̀. So torí mi ò bá sọ̀rọ̀, ẹ̀yin èèyàn, ni Bísí ṣe ń ṣe gbọ́. Èmi tí mò ń du bí n ṣe máa ẹ máa dúró business tèmi nìkan ń ṣe. Ẹ ṣáà máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, ẹ ẹ̀dẹ̀ bá mi sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Àwọn olórí burúkú tó yẹ pé ẹ̀ tiẹ̀ mọ̀ rí, jẹ́ pé wọ́n kàn fi yín pawó ni.
Ṣé ń gbọ́? Ẹ̀yin èèyàn, ẹ gbọ́. Àwọn olólórí burúkú tí mi ò mọ̀ rí tó ń fi mí pawó ìjì. Ẹ̀yin èèyàn, ẹ wo orú ẹ̀dá, ẹ wo orú èèyàn báyìí, ẹ wo orú ẹ̀dá báyìí. Ẹ máa gbọ́, ń gbọ́.
Wo ni àwọn yẹn lẹ ń bá sọ̀rọ̀.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Ìbínú yẹn ló ṣe mí.
Ṣé ń gbọ́?
Ṣé kò yé yín?
Ṣé gbọ́?
But mi ò
Ẹ gbọ́ ìbínú tó ló ṣẹ̀wọ̀n. Kò ṣe pé mo ṣẹ̀ o, mi ò pa á lọ́mọ o, mi ò ṣe kankan fún wọn. Ẹ máa gbọ́ o.
But mi ò jealous rí láyé mi. Èmi náà wá ń béèrè lọ́wọ́ ara mi pé kí ló ṣẹlẹ̀. Mo wá fi ra mi sáwẹ̀ pé à, ṣé mo wá ń jealous pé Lizzy ń báyọ̀ sọ̀rọ̀ ni?
Ṣé ń gbọ́?
But mi ò ń ṣerú ẹ̀ tẹ́lẹ̀.
Ṣé ń gbọ́?
Pé kí ni spirit tó fún wọn ní à, kí ló ṣẹlẹ̀?
Ṣé ń gbọ́?
Mi ì máa rí Lizzy.
Ó ń wá mi, òun ò bá Lizzy sọ̀rọ̀. Ṣé ń gbọ́? Audio tẹ́ gbọ́ tán yìí, ó sọ fún yín, audio yẹn deep gan. Audio yìí ó deep gan. Ìtumọ̀ ẹ̀ ni pé nítorí jealousy, deadly enviness, Bísí wá ń blog ọkọ mi, ó ń blog àwọn ọmọ mi, ó ń blog kí lórúkọ ọmọ mi, Àríkẹ́, out of mi ò rówó gbà lọ́wọ́ Lizzy mọ́. Anybody ò gbọ́dọ̀ súnmọ́ Lizzy mọ́. Ṣe rí audio yẹn? Mi ì tí wá, mi ì tí tú, mo sì ń bọ̀ wá analyse audio Bísí yẹn. Ó ní mi ò bóun sọ̀rọ̀ mọ́. Ìwọ tó wà ní UK, tó wà òkè, mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. O ò mọye businesses tèmi tí mò ń ṣe ń bí, o ò mọye aago tí mò ń jí jáde, o ò mọye aṣọ tí mò, o ò mọye aago tí mò ń wọlé. Ọjọ́ kejì tán ṣá ẹ pa, ó níye tí mo fi ránṣẹ́ sí ẹ. Ṣe rí Bísí, bàbá olórí burúkú ọmọ ni. Kò dẹ́ ṣe Bísí nìkan, bó ṣe rí fún àwọn ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀. Ilé ọkọ tó wà yẹn, àwọn ọ̀rẹ́ kan wà, wọn tí ì bẹ ẹjà lójú bọ̀, wọ́n ń bá ẹjà. O gbọ́dọ̀ fi ilé ọkọ yẹn sílẹ̀. Business tó ń ṣe tó ń dáa fún ẹ, ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ tó ń dára fún ẹ, wọ́n gbọ́dọ̀ kọ lẹ́tà sáwọn ọ̀gá ẹ̀, wọ́n gbọ́dọ̀ lọ bá àwọn èèyàn ẹ. She started bullying you when benefit stop. Benefit ò tí ì stop gan tó ti bẹ̀rẹ̀ sí ní bully mi. Ṣebí lẹ́yìn, ṣebí ó bully mi lọ́wọ́ ni mo fún ní school fees ọmọ ẹ̀ náà. Ó sì ń bully mi lọ́wọ́, ó ń bully mi, ó ń bully ọkọ mi, ó ń bully ọmọ mi. Ó ti ń pè mí ní olè jàgùdà, olè. Ó ti ń pè mí ní olè, ó ti ń kọrin olè. Ẹ mọ̀ pé lẹ́yìn case Ìdúmọ̀tà làwọn ọmọ ní tíátà lọ gbé beat O lè jáde ní TikTok, o lè jàgùdà. Ó ti ń ṣe àti ẹ ti gbàgbé ni. Ó ti ń lọ sí YouTube. Ó ti ń ó ti àwọn ọ̀tá ẹ̀, àwọn ọ̀tá Bísí. Bísí wá gbé àwọn ọ̀tá ẹ̀ sórí. Gúnugún wá sọ gbólóhùn kan. Gúnugún ní wípé, ah, ó ní no more case, oní case ti lulẹ̀, mi ò lè gbàgbé. Ó ń ṣe nǹkan kan lọ́wọ́ ìyẹn. Gúnugún ló sọ statement yẹn. Ah, wọ́n á wò báyìí, mo ní mo wish kí ọmọ Bísí yìí kó má ṣàbùrú fúnra ẹ̀, torí èmi kọ́ ni Bísí ń ṣàbùrú fún ara ẹ̀ ni, torí gbogbo show tí Bísí ṣe fún mi, wọ́n ní ìdí ẹ̀ ní court. Gbogbo bí mo ṣe fún Bísí lówó, gbogbo ẹ̀ ni wọ́n no munch, no print. Gbogbo show tí Bísí ń ṣe fún mi, bí Bísí ṣe ń post mi, tó ń post àwọn ọmọ mi, àwọn ọmọ ọkọ mi, tó ń post ọkọ mi, gbogbo ẹ̀ ni wọ́n need, torí wípé Bísí àti alápatà ló jọ ní show, ló jọ ní issue ní court. So wọ́n need the neutral case at all, wọ́n need the neutral case. Lọ́tí ẹ̀yìn ṣe rí Pause and Ponder, ó wà náà tó bá yẹ Bísí jẹ́ o, nítorí pé Pause and Ponder wà envious of Bísí. Ah, Bísí ló gbaṣọ, Bísí ló gbowó eléyìí, Bísí ló gba tọ̀hún. Ó rí gbogbo gold ńláńlá tí Bísí ń lò. Àwọn èyí tó trap sẹ́kọ̀ọ́, àwọn náà wà ń bẹ̀. Àwọn tó wá ṣa, àwọn tó ṣa group gbogbo wọn yẹn, gbogbo ìgbà tí gbogbo wọn wá sí UK yẹn, gbogbo wọn ló jọ wá competition against ẹ̀. Ó pẹ̀lú nǹkan tí ilé ẹjọ́ tí wọ́n fi fún case Bísí ní one year. Àwọn ẹni yẹn ló kọ sínú petition tó kọ against Bísí pé gbogbo èèyàn ló máa ń bá jà, ló máa ń ṣèkà fún, ló máa ń bully ọmọ òkókó. Kò yẹ kí case Bísí tó one year kan tó attend sí. Multiple petition lórí Bísí ló push ilé ẹjọ́ láti fún Bísí ní one year fún critical study àti investigation. Ṣó ti eyín? Ńgbà tó wá kù few months, like 3-4 months, wọ́n ní ìdí kí Bísí wá fún mi. Àwọn tó ti Bísí, àwọn ló wá bẹ̀ mí pé kí n má tí ì bá wọn reply Bísí, kí n má post nǹkan kan pa Bísí. Wọ́n ní ìdí case Bísí ní court. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nu. Àṣírí wọ́n dídí wàá bẹ̀ mí ni pé kò sí nǹkan kan tí Bísí lè ṣe fún mi, kí n jọ nítorí Ọlọ́run, kí n má post ẹ̀, kí n má blog ẹ̀. Ṣó ti yé yín? Òun lèmi ṣe ń pè padà nígbà yẹn. Ẹ mọ̀ pé màmá Adébímpé, gbogbo ìgbà tí màmá Adébímpé ń lọ sí kóòtù fún Bísí, Bísí wá sọ fún mi wípé òun ò trust màmá Adébímpé, pé ọ̀dàlẹ̀ ni màmá Adébímpé. Bísí dẹ̀ ń bayé ọ̀tá màmá yẹn jẹ́, tí màmá yẹn dẹ̀ filé àtọ̀nà ẹ̀ sílẹ̀, fi lọ́ ń dúró ti Bísí ní court. Mi ò lè sọ fún màmá yẹn pé nǹkan báyìí ni Bísí sọ. Di ọ̀la, mi ì lè sọ nǹkan tí Bísí sọ. Èmi mo dẹ̀ bẹ̀ màmá pé kàn jọ, kọ́ bá mi lọ represent ní UK, pé mi ì fún ìyá ní ó ti yẹn. Èmi mo bẹ̀ màmá pé màmá, mo bẹ̀ yín yẹn, jọ, nǹkan tó bá máa gbà ní kẹ́ ẹ bá mi fi fún, ẹ bá mi dúró ti Bísí. Mount Zion, màmá yẹn wà ní court lọ represent Bísí. Bísí dẹ̀ láti máa sọ pé òun ò fẹ́ kí ìyá yẹn mọ̀ kankan tó ṣẹlẹ̀. Olórí burúkú, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fọ́tà ìyá yẹn. Ibẹ̀ ni mo ti mọ̀ pé, ah, even ọ̀tá ẹ̀ tó bá dìde ìrànlọ́wọ́ fún ẹ for that moment, gbójú. Ó sọ̀rọ̀ ìyá yẹn láì dá tó pọ̀ gan-an. You don't know Àṣàmẹ́gun. Ó wà lórí Facebook, lára àwọn olórí burúkú blackmailers yẹn ni.